Àwọn ọmọ Yorùbá, ilé yá, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé o. Àwọn ọmọ Yorùbá, ilé yá, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé o. Àwọn ọmọ Yorùbá, ilé yá, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé o. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé o. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé. Wọ́n ní tí ọkọ̀ bá lọ sókun tó lọ sọ́sà, á fàbọ̀ padà sébùté. Àwọn ọmọ Yorùbá, mo wá fi àsìkò yìí rán wa létí wípé ẹ jẹ́ ká padà sílé. Ẹ jẹ́ ká padà sílé. Ìyà yìí pọ̀. Ìyà yìí pọ̀. Ẹ rí wípé oríṣiríṣi ìyà ní orílẹ̀-èdè yìí ló fi ń jẹ ìran Yorùbá. Kò sí ní tó kan èmi pẹ̀lú ẹ̀yà mi o. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ ní gbogbo ìgbà. Kò sí ní tó kàn mí pẹ̀lú èdè míì ní orílẹ̀-èdè yìí. Èdè Yorùbá tó jẹ́ tèmi, àṣà Yorùbá, òun ni tó kàn mí o. Mo fi tẹnumọ́ wípé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká relé. Ilé là ń lọ. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé o. Àwọn ọmọ Yorùbá, ilé yá, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé o. Àwọn ọmọ Yorùbá, ilé yá, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé o. Àgbẹ̀ kan ò roko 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 títí kó jí lọ sóko láti ìdájí, kó wá roko títí títí kó wá gbàgbé ilé pátápátá. À ń fi àsìkò yìí, à fi rán àwọn ọmọ Yorùbá létí. À fi ń tara wa jí wípé Yorùbá Nation, òmìnira ilẹ̀ Yorùbá, ó ṣe pàtàkì. Òmìnira ilẹ̀ Yorùbá ó ṣe kókó. Ó di dandan ká fi sọ́kàn, ó di dandan ká mú ní ọ̀kúnkúndùn. Àló di dandan ká ṣiṣẹ́ lórí rẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tí mo fi ń rán yín létí wípé àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká relé. Ilé là ń lọ. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé o. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká relé. Ilé là ń lọ. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé o. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká relé. Ilé là ń lọ. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé o. Wọ́n ní tí ọkọ̀ bá lọ sókun tó lọ sọ́sà, í fàbọ̀ padà sébùté ni. Mo kí wa kú àbọ̀. Mo kí wa kú àbọ̀ gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri ilẹ̀ Yorùbá pátápátá, káàkiri orílẹ̀-èdè tá a wà yìí, káàkiri ẹ̀yìn odi diaspora. Mo kí gbogbo wa, mo kí gbogbo wa, mo kí gbogbo wa wípé ẹ kú alẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà lèmi wà báyìí, alẹ́ làwa wà. Gbogbo àsìkò tí ìbá wa wù kó bá ẹnì kọ̀ọ̀kan wa ní orílẹ̀-èdè tí a wà. Àwa tó bá bá ní àárọ̀, mo kí wa wípé ẹ kú àárọ̀ o, àwọn ọmọ Yorùbá. Àwa tó bá bá ní ọ̀sán, mo kí wa wípé ẹ káàsán, mo kí wa àwọn ọmọ Yorùbá. Àwa tó bá bá lọ́wọ́ alẹ́, mo kí wa wípé ẹ káalẹ́ o, gbogbo àwọn ọmọ Yorùbá.
Àwa tó bá wá bá ní ọwọ́ òru, mo kí wa wípé a kú òru. Àwa tó bá sì bá ní ọwọ́ ìdájí, mo kí wa kú ẹ kú àárọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ là á kíra wa. Àwọn tó bá tún wá bá lásìkò míì tèmi ò dárúkọ, mo bẹ̀ gbogbo wa wípé ká má bínú. Mo fi àsìkò náà, mo fi kí gbogbo wa. Ìyẹn ló mú mi kọrin yẹn o. Mo wá fẹ́ ká jọ kọ́ papọ̀, gbogbo àwọn ọmọ Yorùbá àtàtà. Yorùbá, ẹ jẹ́ ká relé. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọlé. Ilé là ń lọ. Àgbẹ̀ kan ò rokoroko kó gbàgbé ilé o. Ẹ jẹ́ ká relé. Ilé là ń lọ. Àgbẹ̀ kan ò rokoroko kó gbàgbé ilé o. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọlé. Ilé là ń lọ. Àgbẹ̀ kan ò rokoroko kó gbàgbé ilé o. Àbà, ẹ jẹ́ ká relé. Ilé là ń lọ. Àgbẹ̀ kan ò rokoroko kó gbàgbé ilé o. Àgbẹ̀ kan ò lè rokoroko títí kó gbàgbé ilé. Mo fi àsìkò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run, ọba tó ní ayé tó ní ọ̀run. Bẹ́ẹ̀ ni, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Kí Ọlọ́run ọba kó wà pẹ̀lú àwọn ọmọ Yorùbá, àmín àṣẹ. Mo ń fi àsìkò yìí, mo fi ń kí gbogbo àwọn bàbá wa nílẹ̀ Yorùbá pátápátá, gbogbo àwọn ọba aládé, ó bẹ̀rẹ̀ lórí bàbá wa Ọọ̀ni tilé Ifẹ̀ Ọ̀nìrìṣà, tó fi dé orí Olúbàdàn, tó fi dórí bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, tó fi dé orí bàbá wa Olúwo, tó fi dé orí Tìmì of Òṣogbo àbí Èkìtì ní gbogbo àwọn ọba lápapọ̀ pátápátá. Ẹ má bínú torí Ọlọ́run ọba, kò ṣe gbogbo yín ni mo rántí tán, kò ṣe gbogbo yín ni mo mọ orúkọ oyè yín tán. Mo wá bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, gbogbo wa náà mo ti dárúkọ papọ̀, mo kí gbogbo wa, mo kí yín lápapọ̀. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú, ogun ò ní wọ ilẹ̀ Yorùbá, ogun ò ní kó wa nílẹ̀ Yorùbá. Àṣẹ á wà lẹ́nu yín kánrin kése, adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀, àwọn ẹṣin ọba wọn á jẹ kó pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ẹ̀mí gígùn fún gbogbo ẹ̀yin bàbá wa. Mo bá yín sàmí àṣẹ, àmín. Àyà ti bẹ́ sílẹ̀, ó bẹ́ séré. Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ fi àkókò ṣòfò. A gbọ́dọ̀ fàkókò ṣòfò. Bẹ́ẹ̀ ni, kò sí àsìkò kankan tá a lè fi ṣeré. Kò sí àsìkò kankan tá a lè mú ní ọ̀rọ̀ àwàdà wípé ká wá fi ṣe ṣeréṣeré. A gbọ́dọ̀ rin ìrìn, a gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà láti fi jẹ́ wípé èròǹgbà wa, kí Ọlọ́run ọba kó bá wa mú wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni, n tó jẹ́ kí n fi eléyìí bẹ̀rẹ̀ ni wípé ọ̀rọ̀ Yorùbá Nation, òun ni mo bá wá. Pàápàá jùlọ ọ̀rọ̀ lórí bàbá wa ẹni ńlá, ẹni iyì, ẹni àpọ́nlé, ẹni ẹ̀yẹ, ẹni tí gbogbo àwọn ọmọ Yorùbá tá à ń wárí fún pé èèyàn gidi, ẹni àtàtà, ẹni tó fi ẹ̀mí ara rẹ̀ kalẹ̀. Bẹ́ẹ̀ ni, tó fi ọwọ́ ara rẹ̀ kalẹ̀, tó fi ohun gbogbo sílẹ̀, tó jẹ́ wípé Ọlọ́run wá ní aláàbò rẹ̀. Ọlọ́run ló ń dáàbò bo bàbá yìí, Ọlọ́run ló ń dáàbò bo gbogbo ìrìn rẹ̀, oorun rẹ̀, bó ṣe ń rìn káàkiri, gbogbo bó ṣe ń rìn sókè, rìn sísàlẹ̀, tó ń jà fáwọn ọmọ Yorùbá, Ọlọ́run ní aláàbò wọn. Àwọn gangan ní bàbá wa Chief Dr. Sunday Adeniyi Adeyemo, AKA Ìgbòho Òòṣà, AKA Ìgbòho Òòṣà, AKA Ìgbòho Òòṣà. Ah! Inú mi máa ń dùn ni tí n bá ń pe orúkọ bàbá. Inú mi máa ń dùn ni o. Gbogbo ìgbà tí n bá ti rántí bàbá yìí, inú mi á dẹ̀ máa dùn wípé a rẹ́ni fi ṣe aṣíwájú. Ojú ò ní tì wá o, ìran Yorùbá. Ojú ò ní tì wá, ojú ò ní tì wá, ojú ò ní tì wá. Ogun ò ní wọlé Yorùbá.
Ogun ò ní wọ ilẹ̀ Yorùbá. Àwọn tó jẹ́ aṣíwájú fún wa, Ọlọ́run Ọba kò ní fi àárẹ̀ gbé wọn dè. Àwọn tó jẹ́ aṣíwájú fún wa, Ọlọ́run ní fi kú òjijì pa wọ́n. Àwọn tó jẹ́ aṣíwájú fún wa, ohun gbogbo á máa lọ déédéé, á máa lọ létòlétò fún gbogbo wọn. Àmín àṣẹ. Kò yẹ kí a má máa mẹ́nu bà á ní gbogbo ìgbà. Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, ètò tọ́lọ́run fọwọ́ sí ni, ó sì máa wáyé. Ní alẹ́ tòní, ohun tí mo gbé wá gangan òun ni Chief Sunday, Chief Doctor Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà, owó baba Dami. Ọlọ́run kó bá wa lọ́rọ̀ ẹ̀mí bàbá yìí, àmín àṣẹ. Ọlọ́run kó bá wa lọ́rọ̀ ẹ̀mí bàbá yìí, àmín àṣẹ. Ọlọ́run kó bá wa lọ́rọ̀ ẹ̀mí bàbá Dami, àmín àṣẹ. Kíkú òjijì kó má pa bàbá. Kọ́lọ́run má fi àárẹ̀ gbé bàbá dé. Kọ́lọ́run wá fi bàbá lọ́kàn balẹ̀. Kọ́lọ́run Ọba kó wá fi ohun gbogbo arísìkí oríṣiríṣi tọ́lọ́run máa fi ń kẹ́ ẹ̀dá, tẹ́dá máa fi ń rílé ayé lò, tó máa fi ń rílé ayé gbé lọ́nà rere, tí ó fi wá ráyè sin lọ́run, tí ó fi ráyè dúró ti Ọlọ́run, tí ó fi ráyè dúró ti àwọn èdè rẹ̀, tí ó ráyè dúró ti gbogbo àwọn mọ̀lẹ́bí rẹ̀, tóun gangan tí a fi ráyè dúró ti ara rẹ̀. Ọlọ́run bá kó bá wa dúró ti bàbá yìí, àmín àṣẹ. Ọlọ́run kó má dojú tì wọ́n, àmín àṣẹ. Ọlọ́run Ọba má fi wọ́n pa wá lẹ́kún, má fà wá náà pa wọ́n lẹ́kún, àmín àṣẹ. Ẹ jẹ́ ká ṣe àmín, ká gbé tó àmín mì. Àkó àbọ̀ lẹ́ẹ̀kan sí i. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ètò yìí gangan bàbá Dami lónìí. Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, àwọn ni wọ́n ní ètò yìí, àwọn ni wọ́n létò yìí. Ọ̀pọ̀lọpọ̀ máa ń gbọ́ orúkọ Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà. Ọ̀pọ̀lọpọ̀ ò dá Ìgbòho Òòṣà mọ̀. Èmi dẹ̀ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ náà ló tún wá mọ̀ wọ́n. Ìwọ̀n bí èèyàn pétére lábẹ́ lè wípé wọn ò mọ bàbá. Ìdí nìyẹn tó wá mú mi wá sórí ètò láti wá ṣàlàyé n tó ń jẹ́ Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Òòṣà. Owó baba Dami, Ìgbòho Òòṣà, owó baba Dami, Ọlọ́run kó lọ́ra ẹ̀mí yín, kó fún yín ní ẹ̀mí gígùn àtàláfíà, àmín àṣẹ. Ta ni wọ́n ń pè ní Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Òòṣà? Ta ni wọ́n ń pè bẹ́ẹ̀ gangan? Bẹ́ẹ̀ ni, a ṣe àlàyé fúnra wa. Ta ni wọ́n ń pè ní Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Òòṣà? Àwọn gangan ni wọ́n, orúkọ wọn ló ń jẹ́ Sunday. Orúkọ wọn ló ń jẹ́ Sunday, ọmọ bàbá Ìgbòho, ọmọ bàbá Ìgbòho tí wọ́n ń gbé ní Mọdákẹ́kẹ́. Tá a bá wo bàbá wa Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́, gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́, wọ́n ní bàbá aláwo tó dájú ní bàbá wọn. Wọ́n ní bàbá aláwo tó dájú ní bàbá wọn. Bàbá wọn wá jẹ́ olótìítọ́, ó jẹ́ olódodo. Wọ́n jẹ́ ẹni tó ṣe é fọkàn tán, wọ́n jẹ́ ẹni tó ṣe é fẹ̀yìntì. Ọlọ́run wá kẹ́ wọn, Ọlọ́run kẹ́ wọn pẹ̀lú àwọn ọmọ wa ní o. Torí wípé tí ọkùnrin bá ń ṣe àṣeyẹ, tí ọkùnrin bá ń ṣe àṣeyege, gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ti máa ń sọ, wọ́n ní behind a successful man there must be a woman. Gẹ́gẹ́ bí orin bàbá wa ilẹ̀ Yorùbá kan, Mr. Adéwálé Àyùbá. Ó ní behind a successful man, behind a successful man, there must be a woman ni wọ́n ń sọ. Behind a successful man, behind a successful man, Behind a successful man, there must be a woman ni wọ́n ń sọ. Wọ́n ní pé kí ọkùnrin kó tó lè ṣe àṣeyọrí àṣeyege, obìnrin kan ní láti gbọ́dọ̀ wà ní ẹ̀yìn rẹ̀. Ìyẹn ni àwọn mọ̀mọ́ wa tí wọ́n bí bàbá wa Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Òòṣà. Ọlọ́run kó bá wa tẹ́ mọ̀mọ́ sáfẹ́fẹ́ rere. Ọlọ́run kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ọlọ́run kó bá wa mú yẹ̀pẹ̀ búburú kúrò lójú wọn. Bẹ́ẹ̀ ni ẹ rí i pé láìpẹ́ yìí àwọn mọ̀mọ́ dágbére fáyé tí bàbá wa Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Òòṣà tí wọ́n wálé láti diaspora. Bẹ́ẹ̀ ni tí wọ́n wá ṣe òkú mọ̀mọ́ wọn, tí wọ́n wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún mọ̀mọ́ wọn. Ayé yẹ wọ́n, ayé yẹ wọ́n, ayé yẹ wọ́n, ọ̀run yẹ màmá. Kọ́lọ́run kó fi mọ̀mọ́ lọ́kàn balẹ̀. Bẹ́ẹ̀ ni kọ́lọ́run kó má dààmú ẹ̀mí mọ̀mọ́ lájùlé ọ̀run. Kọ́lọ́run kó bá wa tẹ́ mọ̀mọ́ sáfẹ́fẹ́ rere. Àmín àṣẹ. Bẹ́ẹ̀ ni àwa gbàdúrà fún bàbá wa Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Òòṣà wípé Ọlọ́run kó fún bàbá ní ẹ̀mí gígùn, ẹ̀mí gígùn. Ọlọ́run kó fún wọn ní ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà. Ọlọ́run kó fún wọn ní ẹ̀mí gígùn. Ọlọ́run kó fún wọn ní ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà. Ọlọ́run jẹ́ kí wọ́n tún ẹ̀yìn mọ̀mọ́ ṣe dáadáa. Wọ́n tẹ̀ ti tún ṣe, kan tó wá máa tún ṣe, tún ṣe, tún ṣe, kí nǹkan tó máa dáadáa lọ, tọwọ́ rẹ̀ ò ní dúró. Àmín àṣẹ. Gẹ́gẹ́ bí mo ṣe wá ń sọ lọ, bàbá wa Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ wípé láti kékeré tí wọ́n ti bí bàbá wa sáyé, bàbá wa Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, bá a ṣe ń gbọ́ gan, ó dàbí ẹni wípé bóyá oníṣẹ̀ṣe babaláwo ni bàbá wọn. Dẹ̀wọ̀n ọjọ́ tí wọ́n wá bí wọn gangan, ó bọ́ sí ọjọ́ Sunday. Wọ́n ní wọ́n ń gbé wọn lọ sí hospital ní o, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nínú ìtàn pé wọ́n ń gbé àwọn mọ́mì lọ sí hospital, oyún yìí ti balẹ̀ gẹ́rẹ́gẹ́. Wọ́n ṣàdáàrin ojú ọ̀nà bí wọ́n ní primary school kan ní bíbí kan ní ibẹ̀ lọ́lọ́run ṣáà ti gbàdúrà tí wọ́n fi bí bàbá wa sáyé. Gbàǹdẹ̀ wá bí wọn sáyé tó jẹ́ wípé bóyá àwọn Kìrìsìtẹ́nì ló ṣe ìrànlọ́wọ́ yẹn tí bàbá wa fi wá sáyé láàárín ẹ̀ ní wọ́n ṣèrànlọ́wọ́ ní wọ́n fi á wò wípé ọ̀dà o, òní ni Sunday, ẹ jẹ́ ká kúkú sọ bàbá yìí ní Sunday. Ìdí nìyẹn tí wọ́n fi sọ wọ́n ní Sunday. Ọjọ́ Sunday ni wọ́n bí wọn. Kó mọ́ yà wá lẹ́nu wípé ọmọ tí bàbá aláwo bí ẹ̀kẹta rí yẹn sìn yìí. Tẹ bá lè wá wo bàbá ìbí wọn ṣe ròyìn wọn láti kékeré o. Wọ́n ní bàbá yìí jẹ́ nìkan tí ó nífẹ̀ẹ́ bàbá rẹ̀ wọn gan, wọ́n nífẹ̀ẹ́ bàbá wọn gan, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ mọ̀mọ́ wọn gan tó bẹ́ẹ̀ gẹ́ débi wípé wọ́n fi mọ̀mọ́ ṣeré, wọ́n dẹ̀ fi bàbá wọn ṣeré. Ìyẹn ló wá fà á tó jẹ́ wípé kódà mo tún kọ́ wa lẹ́kọ̀ọ́ gan tí mo fẹ́ sọ yìí. Ẹ jẹ́ ká fi kẹ́kọ̀ọ́, àwọn ọmọdé, àwọn àgbà náà, ẹ jẹ́ ká fi kẹ́kọ̀ọ́. Tá a bá ní bàbá tó wà láyé tí wọ́n ń ṣe iṣẹ́ kan, bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká mọ̀ nípa iṣẹ́ yẹn. Ẹ jẹ́ ká mọ̀ nípa iṣẹ́ yẹn. Gẹ́gẹ́ bá ṣe ń gbọ́, wọ́n ní babaláwo tó dájú pọ́nbélé ni bàbá wọn, tí wọ́n ń fi òótọ́ inú ṣiṣẹ́, tí wọ́n dẹ̀ nígbàgbọ́ nínú Ọlọ́run, tí wọ́n nígbàgbọ́ nínú iṣẹ́ tí wọ́n ń ṣe nínú Elédùà, tí wọ́n ń finú kan ọkàn kan ṣe, tí wọ́n dá lórúkọ mọ́ sápà. Ìyẹn ló fà á o tí bàbá fi fi iṣẹ́ lé ọmọ lọ́wọ́, tí wọ́n kọ́ wọn ní ìfun tẹ̀dọ̀ rẹ̀. Tí bàbá wa Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, táwọn náà mọ̀ ń pa iṣẹ́ yìí dáadáa, tí wọ́n mọ̀ ọ́n ní àmọ̀dájú, tó wá fẹ́ dàbí ẹni wípé bàbá gangan tó bí wọn yẹn, bàbá wa tó bí bàbá wa Chief Sunday Dr. Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, bí wọ́n ṣe mọ iṣẹ́ yẹn tó dájú tó, wọ́n tún wá fún bàbá wa Chief Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Òòṣà. Ẹ má bínú o. Wọ́n fún wọn ní ẹ̀kọ́ iṣẹ́ yẹn débi wípé wọ́n fẹ́ mọ̀ ju bàbá gan lọ. Ṣé mọ̀ pé ìwúrí ló jẹ́, ìwúrí ló jẹ́.
Téèyàn bá kọ́ ọmọ tó bí nínú, tó kọ́ níṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tó bá lọ́wọ́ bàbá ẹ̀, tí wọ́n á kọ́ nífun àtẹ̀dọ̀ iṣẹ́ yẹn, tó wá dàbí ẹni wípé bí mo ṣe wò ó ní o, tó ń lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi yìí, ìyẹn tó ń fi iṣẹ́ hàn wọ́n, tó ń lọ sọ́dọ̀ ẹni tó ń lọ sọ́dọ̀ táwọn gangan wá káàkiri, tó wá dàbí ẹni wípé tí wọ́n bá ṣe competition fún bàbá wa Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Òòṣà pẹ̀lú àwọn daddy tí wọ́n bí wọn gangan nídìí iṣẹ́ yẹn, ibi tí bàbá yẹn nífẹ̀ẹ́ wọn dé, tán fàṣírí iṣẹ́ yẹn hàn wọ́n dé, tán dẹ̀ tọ́ wọn sọ́nà, tán wá kọ́ wọn bí wọ́n ṣe máa ń ṣe àpọ́nlé fáwọn àgbàlagbà, bí wọ́n ṣe máa ń tẹríba fáwọn àgbàlagbà, bí wọ́n ṣe máa ń ṣàpọ́nlé àwọn obìnrin, bí wọ́n ṣe máa ń ṣàpọ́nlé àwọn obìnrin, bí wọ́n ṣe máa ń ṣàpọ́nlé àwọn ọmọ kéékèèké, tó jẹ́ wípé tẹ bá rí bàbá wa lójú rí báwọn yẹn ṣe máa ń sọ Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, wọ́n látọmọdé o àtàgbà o, ẹni bá fojú kan bàbá yìí face to face, wọ́n ní yóò fún kálukú lọ́wọ́ rẹ̀ ni. Débi wípé jọ́ tẹ́ ẹ bá mọ̀ wọ́n gan, ẹ máa doubt pé àà sẹ́ni sí Sunday tẹ́lẹ̀ ń sọ náà nìyí, torí orúkọ òkìkí yẹn wípé ìpátá ni bàbá o, wọ́n ní bàbá burú gan o, wọ́n ní bàbá kọ̀rẹ́ jẹ́ o, wọ́n ní bàbá ò ní gbàṣẹ́, bàbá ò ní rẹ̀yàn jẹ́ o. Ṣùgbọ́n lójú àwọn gangan báyìí, wọ́n wàá rí wípé ẹnìkan rẹ́ ẹnìkan jẹ, tàbí ẹnìkan rẹ́ àwọn kan jẹ, tàbí àwọn kan rẹ́ ẹnìkan jẹ, tàbí àwọn kan rẹ́ àwọn kan jẹ. Wo bàbá Dámì, wọ́n láfi tí ọba rí lókù o. Wọ́n ní bàbá ò ní gbà, wọ́n ní wọn ò ní gbà rárá tọ́. Kódà àwọn kan ń sọ débi pé wọ́n tún gbé fídíò jáde gbà kan, wọ́n ní bàbá wa Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, wípé wọ́n lọ ra epo nígbà tépo fi wọ́n, tépo wọ́n tẹ́pẹ́ àwọn èèyàn ń sunlé epo ọjọ́ 2, ọjọ́ 3. Tí bá ti gbọ́ pé epo máa dé sí filling station kan tí gbogbo Nàìjíríà kan gbogbo ń gbà yẹn, tepo di gold, wọ́n wá sùn lé epo lọ́jọ́ kìíní, ọjọ́ kejì, ń lọ bí ọjọ́ 3, wọ́n wá gbé epo délé epo yẹn. Bàbá àgbàlagbà kan wá wà ńbẹ̀ tó ti tò tẹ́ pé gbogbo wọn bá ńbẹ̀ ni. Bàbá yìí ti dàgbà, wọ́n ní wá yan bàbá yìí jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ò dá Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho ṣàwọn ẹ̀dá wọn mọ̀ ńbẹ̀. Wọ́n wá yan bàbá yìí jẹ, bàbá yìí wá yarí pé àánú ní Mr. Sunday wá yarí pé rárá o, kò rí bẹ́ẹ̀ o, ẹ gbọ́dọ̀ ṣẹ̀tọ́ fún bàbá yìí, bàbá yìí ti wà níbi tipẹ́. Wọ́n ní wọ́n fà lọ, wọ́n fà bọ̀ pé wọ́n á ní governor kan dé bá wọn bẹ́ẹ̀. Àríyàn wọn sá sọ mi ìrántí ẹ̀ dáadáa mọ́. Níta sáfẹ́ fàyọ ni pé Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, wọn gbà, ẹ gbọ́dọ̀ yan bàbá yìí jẹ. Wọ́n dúró fún bàbá yẹn ni. Wọ́n ló tún mú wọn kí wọ́n mọ governor lọ́jọ́ yẹn pé ah, governor ní ẹ pọkùnrin yẹn wá, ẹ pọkùnrin yẹn wá. Wọ́n ní wọ́n bá wọn sọ̀rọ̀, wọ́n sì gbé wọn lọ nìyẹn. Ẹ wàá rìn yẹn, kì í pé wọ́n mú wọn o, wọ́n gbé mọ́ra pé eléyìí ṣe mú mọ́ra, eléyìí tọkọ̀ rẹ jẹ tí ó gbà kọ́mọ kọ́mọ yan èèyàn jẹ yìí, àà eléyìí èèyàn rẹ ni. Sókè bá ti wá ń sọ lọ, bàbá yìí jẹ́ ẹni tó ń fi ọgbọ́n, tó ń fi làákàyè lo agbára tọ́lọ́run fún wọn. Then tẹpọ̀ wá sí bí ọ̀rọ̀ tí bàbá yìí gan fẹ́ sọ, ẹni tó bá ti gbọ́ interview wọn rí tàbí ẹni tó bá rí wọn bíi Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Òòṣà bí bá ti ń sọ̀rọ̀, bàbá yìí máa ń sọ̀rọ̀ wígbà tẹ́jẹ́ pé ah, wọn nígbàgbọ́ nínú oògùn tó bẹ́ẹ̀, pé Ọlọ́run ọba nìkan ló ṣe gbẹ́kẹ̀lé, Ọlọ́run ọba nìkan ló ṣe fẹ̀yìntì. Tán bá sọ lọ sọ́bọ̀, Ọlọ́run yìí náà máa ń ké pè. Kódà wọ́n sọ nǹkan kan tèmi náà wo fídíò wọn rí wípé káwọn tó kí bàbá àwọn kan tó kú, pé bàbá àwọn wọ́n ti sọ fáwọn wípé Alhaji Muideen Ajadi Bello, pé káwọn mú wọn gẹ́gẹ́ bí bàbá. Ẹ wo nǹkan bẹ̀ yẹn o. Bàbá kọ́ ọmọ rẹ̀, ìyẹn bàbá tó bí Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Òòṣà. Wọ́n wá control ọmọ wọn, ìyẹn Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, wípé kó wá Alhaji Muideen Ajadi Bello, pé kán wá wọn kàn, kán mú wọn ní bàbá, kán mú bàbá yìí ní adviser, kó jẹ́ wípé gbogbo ìrìn àjò ayé wọn, wọ́n mọ̀ fi hàn bàbá yìí, bàbá yìí ó máa gbà wọ́n nímọ̀ràn, yóò máa ṣàdúrà fún wọn.
Wọ́n ní wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ní wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n láwọn ṣe bẹ́ẹ̀. Ẹ wo àárín yẹn. Tá a bá wá wò ó pẹ̀lú orúkọ tí Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, pẹ̀lú orúkọ tí wọ́n ní, pẹ̀lú òkìkí tí wọ́n ní, pẹ̀lú ọlá tí wọ́n ní, ẹ má jẹ́ ká tanra wa. Ọlọ́run sọlá fún bàbá yìí, Ọlọ́run sọlá fún un. Wọ́n wá ní bọ́lọ́run ti sọlá fún un tó lọ́lọ́run ṣe fún un lẹ́mìí ìrẹ̀lẹ̀. Ó ní Ọlọ́run ṣe fún wọn ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Wọ́n ní bí tí wù kọ́ mọ bàbá yìí ò ní gbéraga. Èmi ò rí wọn rí lójú face to face o, but àwọn èèyàn ń sọ ọ́. Bí èèyàn bá jẹ́ èèyàn burúkú, wọ́n sọ ọ́. Bí èèyàn bá jẹ́ èèyàn re, wọ́n máa sọ̀rọ̀ rẹ̀. Èèyàn mélòó ló fẹ́ lù, èèyàn mélòó ló fẹ́ tì mọ́lé? Ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ yìí gan, wọ́n lè má sí country kan, wọ́n lè má sí state kan. Èèyàn mélòó ló fẹ́ rí lójú nu wọn? So ló fi dáa kí ẹ̀dá kan máa hùwà rere. Gẹ́gẹ́ bí mo ṣe wá sọ, ẹ́ rí i pé fídíò yìí gangan, Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, àwọn ni wọ́n ní fídíò yìí. A ti ṣàlàyé díẹ̀ nípa wọn, a ti ṣàlàyé díẹ̀ nípa wọn. Bàbá yìí jára mọ́ṣẹ́ gan o, bàbá tó ń ṣiṣẹ́ gidi ni. Àwọn tó súnmọ́ wọn ròyìn, wọ́n ní gbogbo ìgbà iṣẹ́ ni, gbogbo ọ̀nà tó wọ́n gbà jáde, wọn kì í ṣe ọ̀lẹ èèyàn. Akíkanjú, alágbára tó wá fagbára yẹn pamọ́ bí ẹni tí ò lágbára. Ẹ wọ àárín yẹn, wọ́n ní tó wá lẹ́mìí ìrẹ̀lẹ̀, tó ní sùúrù, tó pọ́n gbogbo èèyàn lé, kì í ṣe pàgbàlagbà nìkan o, gbogbo èèyàn pátápátá tó bá súnmọ́ wọn, tí wọ́n jọ ń gbé, tí wọ́n jọ darapọ̀ mọ́ wọn, wọ́n tẹ́ bá débẹ̀ rò pé bákan kan náà gbogbo wọn ni, kò yẹ ẹnìkan kan sọ́tọ̀, kò dẹ̀ múra rẹ̀ nímú wípé èèyàn ńlá kan lòun. Gbogbo àtàjọ wà yíká bákan náà sì jọ ń ṣe. Ẹwà àárín yẹn, ó yẹ ká fi kẹ́kọ̀ọ́ bí Chief Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Òòṣà bí wọ́n ṣe jẹ́ nìyẹn. Ẹ rí wípé àwọn èèyàn tó tún mọ̀ wọ́n dáadáa, tí wọ́n bá tún tẹnu bọ ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ yẹn pọ̀ lóríṣiríṣi, ó pọ̀ gan-an. Bọ̀ ẹ jẹ́ ká sọ sókè torí pé a fẹ́ kí fíìmù yìí kó gùn lọ títí, a fẹ́ kó gùn lọ títí. Then ẹlẹ́ẹ̀kejì ni wípé irú ẹ̀dá wo ni bàbá wa Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, irú ẹ̀dá wo ni wọ́n jẹ́ nínú ayé? A ti mọ̀ wọ́n níwọ̀nba, a ti mọ̀ wọ́n níwọ̀nba. Wọ́n jẹ́ ẹ̀dá tó jẹ́ wípé wọ́n ní á kó gbogbo èèyàn mọ́ra. Wọ́n kó gbogbo èèyàn tó bá súnmọ́ wọn, wọ́n kó mọ́ra. Dẹ̀ wọ́n jẹ́ ẹ̀dá tí wọ́n ní wọ́n lawọ́ sí gbogbo èèyàn. Ẹ̀dá tí ó kó gbogbo èèyàn mọ́ra, gbogbo àwọn tó bá rìn súnmọ́, ó kó wọn mọ́ra. Kò dìgbà tó bá tó mọ̀ọ́yàn àbí tó bá tó mẹ́nìkan mọ̀ọ́yàn, ó kó gbogbo èèyàn mọ́ra. Ẹ̀dá tó tún wá lawọ́ sí gbogbo èèyàn tó súnmọ́, tó jẹ́ wípé tíyàn bá níṣòro, wọ́n ní tíyàn bá lọ bá, tíyàn bá fi lè rí èèyàn mú èèyàn débẹ̀, wọ́n ní ṣòro yìí náà ó bíyá. Tí ó bá tiẹ̀ wá bíyá, nínú ìdá bíi mẹ́ta sí mẹ́rin rẹ̀, yóò bu mẹ́ta kúrò ńbẹ̀. Tẹnìyàn mọ̀ wípé ìṣòro òun ti bíyá, gẹ́gẹ́ bí wọ́n ṣe ròyìn rẹ̀. Wọ́n tún sọ síwájú, wọ́n ní wọ́n jẹ́ ẹ̀dá tó jẹ́ wípé táwọn kan bá ń yẹ ẹnìkan jẹ, àwọn tẹ́nìkan ń yẹ ẹnìkan jẹ, bí mo ti sọ síwájú bẹ̀rẹ̀ fíìmù yìí, bàbá yìí ò ní gbà. Bí kẹ́nìkan ralẹ̀ síbì kan, àwọn tó talẹ̀ fún torí pé wọn ò rí mọ ọmọ èèyàn kankan mọ́, wọ́n tún wá talẹ̀ ń fẹ́ lòmíì. Ó wá débẹ̀ pé ilẹ̀ mi, òun débẹ̀, òun ti tún rápẹrẹ mi ń bẹ́ẹ̀, wọ́n ti kọ́lé lé lórí, kò sí tó ṣe, a sì ní dáwó rẹ̀ padà. Kódà tó ọba ẹ pẹ́ jù ń bí gan, ó lè já sí kú àbí ó lè já sí lílù fún ẹ gan, tó lọ kú sọ́spítà kan ṣèlérí bẹ́ẹ̀ fẹ́ nìyẹn. Kẹ́niyẹn wá họ kó sáìtì yẹn pé ikú rèé o, ikú rèé, àwọn eléyìí lè pààyàn o, tàbí kí wọ́n lù gan kúrò ń bẹ́ẹ̀, kí wọ́n á fún wọn ní pé láyé rẹ o tún gbọ́dọ̀ wá bí mọ́. Àwọn dẹ̀ ní bóyá wọ́n ṣèwé fún, bóyá wọ́n èsèwé fún, gbogbo kíní ti ṣẹlẹ̀ bó ti ó hàn dájú, ó sì lẹ́lẹ́rìí, ó hàn dájúdájú wípé ó ralẹ̀ lọ́wọ́ wọn, àwọn ẹlẹ́rìí dẹ̀ wà. Ìṣeéṣe kí wọ́n ti ṣèwé fún gan, ìṣeéṣe kí wọ́n ti ṣèwé, bọ̀tà àwọn ẹlẹ́rìí wà tí wọ́n jọ lọ bẹ̀.
Tẹ́jọ́ lọ bẹ̀ wípé ó ti sanwó lóòótọ́, wọ́n sì ní kó wá ń jọba yìí, kó wá gba ìwé. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, wọ́n torí pé àwọn mẹ́tì tún dórí ilẹ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀ lé ńbẹ̀, tí ilé ti wù ńbẹ̀, ó wá lọ bá wọn wípé orí ilẹ̀ tẹ́ ẹ ta fóun débẹ̀, ilé ti tún wù bẹ́ẹ̀. Wọ́n wá sọ à ń gbólóhùn yẹn fún un pé kó kúrò nínú sáìtì yẹn. Wọ́n dẹ̀ ní dákọ̀bọ̀ padà fún un. Tọ́ba yìí pẹ́ jù ńbẹ̀ yẹn gan, ó lè já sí nǹkan míì fún un. Wọ́n ń ṣèlérí bẹ́ẹ̀ fún àwọn èèyàn burúkú. Wọ́n ní tírú ẹni bẹ́ẹ̀ tó bá rìn bàṣàbàṣà, tọ́lọ́run wá ní pé ó rí Chief Sunday Igboho lójú face to face, tàbí wípé ó mọ àwọn kan tàbáwọn kan pàdé rẹ̀, ó pàdé aláàánú, wa mú díwájú bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá, wọ́n wá mú díwájú rẹ̀. Bàbá yìí wá béèrè ẹjọ́ látòkè délẹ̀. Wọ́n tún wá ní nǹkan kan bẹ tí bàbá yìí máa ń já fún o. Wọ́n ní wọ́n yìí kan ṣàdédé dìde o, tí wọ́n kàn lọ́wọ́ pé wọ́n gbalẹ̀ mi, tí wọ́n kàn dìde pọ́yà ní rárá o. Yóò ṣe ìwádìí tó tọ́, wọ́n ó ṣe ìwádìí tó péye lórí ọ̀rọ̀ tí yẹn gbé wá yẹn. Iṣẹ́ ṣe gan kan gbé àwọn ọmọ wọn dìde pé ẹ tẹ̀lé, ẹ lọ ṣèwádìí wá. Tán bá wá ṣèwádìí tí wọ́n rí wípé bàbá ńlá yẹn jẹ ni wọ́n ṣe fún arábìnrin tàbárákùnrin náà, wọ́n ní bàbá wa mọ̀ ìgbésẹ̀ tán máa gbé. Wọ́n mọ bẹ́ẹ̀ sí máa kà wọ́n yẹn lára. Tán bá wá kàn wọ́n lára pẹ̀lú ọwọ́ tútù, pẹ̀lú ẹ̀rọ̀, ẹ dá ẹ̀tọ́ rẹ̀ padà fún un. Simple. Ta ni wàá mọ bàbá yìí? Táwọn gan bá ti rí i ní kẹ́kẹ́ ó ti pa mátí òru lẹ́nu. Ntọ́ jẹ́ tó obìnrin ẹ pé òótọ́ bàbá, àwa la talẹ̀ fún lóòótọ́, a dẹ̀ ti tún talẹ̀ ẹ fẹ́ lòmíì. Kí wàá ní tọkàn tẹ́ fẹ́ ṣe? Ọ̀dà kó ká lọ. Ojú rẹ̀ wọ́n ti fún un ní ilẹ̀ míì, wọn ò gbọ́dọ̀ tamper pẹ̀lú ẹ̀ mọ́. Ọlọ́run kò yọ nìyẹn. Tó bá wá mú bàbá yìí ni wọ́n ní bàbá yìí ò ní gbà. Kò ju pé kíyàn dúpẹ́ fọlọ́run lọ. Ọlọ́run ló gbà ẹ́ sílẹ̀. Ọlọ́run ló gbà ẹ́ sílẹ̀. Then bí wọ́n ṣe ròyìn bàbá yìí wípé kì í sowó kékeré níbẹ̀ lọ́wọ́ wọn o. Wọ́n ní ká pa tàwàdà tí o. Ẹ̀dá tí Ọlọ́run bọ́ àṣírí gidi, tọ́lọ́run bọ́ àṣírí wọn tí èsè díẹ̀. Ọlọ́run bo àṣírí wọn, tọ́lọ́run ṣàánú wọn gan-an. Wọ́n ní wọ́n rí jẹ, wọ́n rí mu, wọ́n rí ná, wọ́n rí lò, ọkàn wọn balẹ̀. Wọ́n láwọn iṣẹ́ lóríṣiríṣi tí wọ́n ń ṣe, kì í ṣẹni tó jókòó lẹ̀, kì í ṣẹni tó jókòó sójú kan. Ẹ̀dá tó ń hustle, tó ń wá owó lọ́nà tó mọ́, lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ ni wọ́n, tọ́lọ́run dẹ̀ gbàdúrà wọn. Báwọn yẹn tún ṣe wá ròyìn wọn, wọ́n ní wọ́n ti ṣàánú fọ́pọ̀lọpọ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ti nígbàgbọ́ wípé òpin ayé ti dé bá wọn, nínú àbáyé ṣàánú àwọn èèyàn. Wọ́n ní ká pa tẹ̀gàn tì, wọ́n lọ ṣàánú fọ́pọ̀lọpọ̀ tán wọ́n lọ mọ̀ ọ́n. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ní wọ́n bá a pàdé, wọ́n ní bàbá yìí ṣàánú fún wọn, wọ́n ṣàánú lọ́pọ̀lọpọ̀. Mi ì fẹ́ kí fíìmù yìí kó gùn púpọ̀. Bí wọ́n ṣe jẹ́ díẹ̀ nú bí wọ́n ṣe jẹ́ láti tún sọ síta yẹn. Èyí tí a tún wá ń lọ sí ni wípé kí ló mú bàbá gangan, ìyẹn Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, kí ló mú wọn nígbà kan tí bàbá fi múra kaka wípé àfi káwọn Fúlàní bòròró kí wọ́n kú ònú igbó Yorùbá? Kí ló fà á? Kí ló gbé bàbá dìde? Kí ni bàbá rí ń bẹ́ẹ̀ tí wọ́n fi dìde? Bẹ́ẹ̀ là á bi ni, bẹ́ẹ̀ là á bi ni. Tá a bá wo ohun tí ń lọ nílẹ̀ Yorùbá, tá a bá wo ikú tá à ń kú jù nílẹ̀ Yorùbá, àwọn Fúlàní bòròró wọ́n han àwọn àgbẹ̀ wa lè mọ̀ tí kìí ṣe díẹ̀. Wọ́n ń ba àwọn nǹkan oko wa jẹ́ rẹpẹtẹ tí ò lóǹkà. Ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ náà ti sọdá láàbò ara nípa kí wọ́n sá wọn ládàá, kí wọ́n yìn wọ́n bàn. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti pa tá a ti sin wọ́n. Ó fà á tó jẹ́ wípé ọkàn àwọn àgbẹ̀ wa, bàbá wa, ọkàn wọn ò balẹ̀ láti lọ oko. Tá a bá dẹ̀ ní tanra wa, á rí wípé iṣẹ́ àgbẹ̀ oníṣẹ́ ilẹ̀ bàbá wa nílẹ̀ Yorùbá.
Àgbẹ̀ tó dájú, àgbẹ̀ roko bọ́dún dé, àgbẹ̀ roko là, ó ní sí àwọn bàbá bàbá wa látàyè ìjọ́un wá, tí iṣẹ́ náà ò ṣe é filẹ̀ torí iṣẹ́ tó ṣe é mú yangàn ni. Àwọn Haúsá Fúlàní bòròró yìí ò wá fún wa láàyè rárá. Pípa ni wọ́n ń pa àwọn àgbẹ̀ wa sínú oko, bíba gbogbo nǹkan ọ̀gbìn wọn jẹ́ ni wọ́n ń bà á jẹ́, tí wọ́n tú màálù kalẹ̀ síbẹ̀. Tí wọ́n bá wá fà á lọ fà á bọ̀, ọ̀rọ̀ náà ní lójútùú. Wọ́n tún wá bá a débi wípé àwọn tó jẹ́yàn ńlá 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 nílẹ̀ Yorùbá wá tún di pé tí wọ́n mú wọn balẹ̀, tí wọ́n mú wọn balẹ̀. Ìkan lára wọn ni Alhaji Fatai Ọkọ Olóyún, Ọlọ́run kó fọ̀run kẹ́ wọn. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé inú mọ́tò ni wọ́n wà, tàbí kan wà nú oko wọn, tàbí kan lọ ṣàbẹ̀wò síbì kan, tó wá di pé wọ́n ń ṣọ́ ẹ̀mí wọn káàkiri, tí wọ́n ń pa àwọn bàbá wa, àwọn èèyàn ńláńlá nílẹ̀ Yorùbá. Bí wọ́n ti ń pa àwọn obìnrin ní ń pọkùnrin, bí wọ́n ti ń pa àwọn àgbẹ̀ sóko ní ń kó dúkìá wọn. Ìyẹn ni bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Ṣà, ìyẹn ni wọ́n rí pé ṣe é pa àwọn bàbá wa tán ni, ṣe é run ìran wa yìí tán ni? Kí lèrò ń gbà yín gangan? Kí lèrò ọkàn yín? Bẹ́ẹ̀ bá ń ṣe nílẹ̀ Haúsá, ẹ̀yin lẹ nílẹ̀ tiyín, ṣùgbọ́n nílẹ̀ tiwa ń bì, àwọn ò ní faramọ́ o. Ó wá tún di pé àwọn tá a gbà láàyè nínú igbó kan tá a fún wọn láàyè pitọ̀, ẹ kọ́ gà síbẹ̀, ẹ kó màálù yín síbẹ̀, ẹ máa ta fúrádì nínú yín, ẹ máa kiri wá gbòòrò. Táwa mú wọn bí èèyàn gidi, a tún wá jẹ́ pé àwọn gangan ni ẹ tún wá ń ṣínà bọn fún wa láàrin ìgboro. Mẹ́wàá ṣẹlẹ̀ o, ìlú tó kàn lọ́mọ, ọlọ́mọ jẹ́ ká ríru rẹ̀ mọ́ láyé. Mẹ́wàá ó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ìlú tí wọ́n bá ya wọ̀ láàrin òru, kẹ̀kẹ́ apamátì òru lẹ́nu, torí pé ìgbà táwọn aráàlú ò ní ro kàn ni wọ́n ń já wá tìbọntìbọn AK-47. Wọ́n sì pọ̀ lọ́pọ̀ yanturu ni. Wọ́n ní wọ́n gbé masínì wá, wọ́n gbé mọ́tò wá, tí wọ́n pa àwọn èèyàn dálẹ̀, tí wọ́n ba ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́ nílẹ̀ Yorùbá. Tá bá wá wò lọ tá wò bọ̀, ẹ̀mẹ́ẹ̀ló níran Yorùbá ń ba dúkìá ẹnìkan kan jẹ́ lórílẹ̀‐èdè yìí? Ẹ̀mẹ́ẹ̀ló ní ìran Yorùbá ń pa ẹ̀yà míì lórílẹ̀‐èdè tá a wà yìí? Ẹ̀mẹ́ẹ̀ló ní Yorùbá gan ń pa Yorùbá sóko lórílẹ̀‐èdè tá a wà yìí? Àwa rí i wípé àwa ti ráníyàn wọn. Wọ́n fẹ́ dín wa kù pátápátá, wọ́n fẹ́ dín population wa kù, ká má ju pétéré lọ mọ́ lórílẹ̀‐èdè yìí. Ìyẹn àkọ́kọ́. Wọ́n fẹ́ fi ebi pa ilẹ̀ Yorùbá. Àwọn ata tìmọ́ ẹ̀fọ́ tó máa ń kó wá fún wa yẹn, kó wá jẹ́ pé láti òkè ọya nìkan ni wọ́n ti máa kó wá. Wọn ò wá ní fún wa láàyè láti dáko nínú oko. Èrò tiwọn náà yé wọn, àníyàn wọn yé wọn. Ìyẹn ló wá hàn sí wa gbangba gbangba dájú, gbogbo àwọn ọmọ Yorùbá, wípé oko ò parun ni wọ́n ń lé àwa Yorùbá lọ. Ń ló mú bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Ṣà, ń ló mú wọn dìde o. Bàbá ọmọgbà tí wọ́n dìde ipẹ̀ pa àwọn èèyàn mi tán ni, ẹ run àwọn èèyàn mi ni, ṣe fẹ́ jẹ odidi ìlú run ni, tí wọ́n yà wọ ìlú láàrin òru, tí wọ́n pààyàn lẹ̀ lọ rẹ́kẹrẹ́kẹ́, tí wọ́n bà dúkìá jẹ́ lọ rẹpẹtẹ, tí ò wá sẹ́ni tó rí wọn mú, tí ò síjọba kan tó rí wọn mú pàtó sáwà lajú kalẹ̀. Ìyẹn ló fà á o, ìyẹn ló fà á tí bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Ṣà tí wọ́n fi dì káká, tí wọ́n dì kúkú, tí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀, tí gbogbo àwọn lọ́balọ́ba lápapọ̀, tí gbogbo àwọn èèyàn ńlá jàǹkànjàǹkàn ńlẹ̀ Yorùbá tí wọ́n fi ń ṣàdúrà fún bàbá yìí, tí wọ́n ń rọ̀jò àdúrà lé wọn lórí wípé ọmọ ọkọ Yorùbá ni wọ́n, ojúlówó ọmọ ọkọ ti Yorùbá yìí ni wọ́n.
Wọ́n dúró tán fún èdè Yorùbá pátápátá ni pé yà ò ní jẹ wá. Bàbá yìí ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà. Ìgbà wọn pàṣẹ páwọn fún wọn ní ọjọ́ 7 péré kó kó nugbó. Gbogbo nugbó tí wọ́n ti ń pa wá tààráyè lóko mọ́, táwọn ìyàwó wa náà lè lóko tí wọn ò lè lódò. Pípa ni wọ́n ń pa wá. Àwọn kan ń pé wọ́n lọ, àwọn kan ní wọn ò ní lọ. Inú mi wá dùn gan. Àsáwọn gangan dá Chief Sunday Dr. Adeniyi Adeyemo aka Igboho Òòṣà, àwọn gangan dá wọn mọ̀. Kọjọ́ 7 tó pé wọ́n kó ẹrù, wọ́n kẹ́rù o. Inú igbó wa tún wá fúyẹ́, inú igbó wa tún wá fúyẹ́, ó fúyẹ́, ọkàn wa balẹ̀. À ń rí oko lọ nígbà tó wù wá, à ń dé nígbà tó wù wá. Oko tó jẹ́ pé kìlú ó tó di rádaràda, kó tó di rédèrèdè, kó tó di pé wọ́n ń pààyàn. Béèyàn bá toko dé láago 6 àbáago 7 tó wá tún gbàgbé nǹkan sóko, yóò sì fi òye òṣùpá, yóò fi ríran, yóò sì tún lóko títí aago 11, 12 alẹ́, yóò sì tún padà tí ò séwu, tí ò sí wàhálà. Tọ́kàn oníkálukú balẹ̀. Kọ́dà àwọn arọ́mọdé lóko lálẹ́, ipe lóko lọ múṣu wá mi báyìí, múṣu wá mi báyìí, já ẹ̀fọ́ wá báyìí, ṣe nǹkan báyìí wá, ẹ̀fọ́ tá a ti gbé sínú abà gbé wá báyìí, ata yẹn kó gbogbo ẹ̀ wá, tí wọ́n sì lọ, tí wọ́n dé láyọ̀, tí ò ní sí wàhálà kankan. Tó wá di wípé àti lo oko téèyàn ń dá wá dìnira, ó dìbẹ̀rù, ó dọlọ́run ò rójú ọmọ ẹ. Ìyẹn ló wá mú bàbá wa dìde, Chief Dr. Sunday Adeniyi Adeyemo aka Igboho Òòṣà. Ọlọ́run dẹ́ gbà fún wọn, Ọlọ́run gbà fún wọn, Ọlọ́run gbà fún wọn. Ó yẹ wọ́n, ó yẹ wọ́n. Wọ́n fọ ilẹ̀ Yorùbá mọ́ táìmù yẹn, wọ́n fọ mọ́ sáká tí wọ́n bí ẹni èèyàn bú kankan re láti yọjú. Bẹ́ẹ̀ ni èèyàn bú kankan ò lè yọjú o, gbogbo wọn sá lọ ni, torí wọ́n mọ irú tú tí bàbá wa Chief Dr. Sunday Adeniyi Adeyemo aka Igboho Òòṣà, wọ́n mọ irú tú tó lè pa. Wọ́n mọ̀ wípé kì í ṣẹran rírọ̀ bí wọ́n ṣe ní agídí tó, tí wọ́n ní wàhálà tó, tẹ́ ń pa wọn lóògùn. Ọlọ́run jù wọ́n lọ, Ọlọ́run jù wọ́n lọ. Ẹ mọ̀ èèyàn fẹ́ kí fíìmù yìí ó mọ̀ fẹ́ ká ṣe pépèpé, ká tó fi ráyè ṣe nǹkan míì, ká tó máa mú orí ètò tó bá tún jọ bẹ́ẹ̀ wá ń gbà míì. Kí ló bí Yorùbá Nation gangan tí bàbá wa Chief Dr. Sunday Adeniyi Adeyemo aka Igboho Òòṣà tí wọ́n fi yarí kanlẹ̀ wípé ìran Yorùbá gbọ́dọ̀ dá dúró, ìran Yorùbá gbọ́dọ̀ lórílẹ̀‐èdè tiẹ̀, ìran Yorùbá a gbọ́dọ̀ dá dúró fúnra wa gẹ́gẹ́ bí orílẹ̀‐èdè tiwa? Kí ló fà á? Kí ló mú gbólóhùn yẹn jáde? Ẹ̀yin náà ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká wò ó sẹ́yìn bí 20 ọdún, bí 30 ọdún, gẹ́gẹ́ bí èmi tí mo jọmọdé yìí gan, ká wò ó sẹ́yìn. Bó o ní wọ́n ń ṣe ètò orílẹ̀-èdè yìí bọ̀ tó fi dòní? Ẹ rí i pé ń bàjẹ́ bọ̀ ní wẹ́rẹ́ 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 débi tá a bá dé yìí. Kódà bí n ṣe ń wò ó, kò látúnṣe mọ́, kò látúnṣe. Má jẹ́ ká tara wa o, kò látúnṣe. Bá gbogbo èèyàn ṣe wá rí i tó hàn gedengbe, àwọn tó jẹ́ olórí wa pátápátá, ìfẹ́ ara wọn nìkan, ìfẹ́ ara wọn nìkan ni wọ́n ní. Ẹ má jẹ́ á tanra wa, ìfẹ́ ara wọn nìkan ò ní wọ́n ní. Kò sí ní tọ́kàn pẹ̀lú pé ìyà ń jẹ àwọn kan fa. Ẹ̀yin náà ẹ gbọ́rọ̀ tí wọ́n ní bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ gbọ́rọ̀ tí wọ́n ní wọ́n sọ. Wọ́n láwọn èèyàn ń kígbe pé ebi ń pa àwọn, ebi yìí pọ̀, ebi yìí ti kọjá bẹ́ẹ̀. Wọ́n ní bàbá wa ń dá wa, bàbá ń dá wa lóhùn wípé ẹ̀yin ọmọ mi, èmi ò mọ̀ pé ebi ń pa yín, kódà wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sọ fún mi ni. Ẹ̀yin náà gbé sí ọ̀rọ̀ ẹ̀ ń tá a pè ní pírẹsidẹ́ǹtì wa lórílẹ̀‐èdè yìí, Ẹ gbọ́rọ̀ ń gbòòrò ẹnu, sọ̀rọ̀ ń dùn gbọ́ létí. Ibẹ̀ làwa ti rí dájúdájú dájú sáká wípé kò sọ́nà àbáyọ kankan torílẹ̀-èdè yìí lè ní. Wọ́n ń fi wá pawó ni, wọ́n ń fi wá pínwó ni. Kò sí nǹkan rere tá a lè retí pé wọ́n lè ṣe fún wa. Kò sí ṣòro kan tí ń bẹ ńlẹ̀ tá a nígbàgbọ́ pé wọ́n lè yanjú fún wa fa. Ọ̀nà tílé ayé tí wọ́n fi dá àtàwọn mọ̀lẹ́bí wọn tí wọ́n kó wa lọ ìlú èbó ni làwọn ń sán. Ọ̀nà tí wọ́n fi ń tẹ̀ báṣubàṣu, àwọn ò pé kórílẹ̀-èdè yìí ó má bàjẹ́ o, ṣùgbọ́n káwọn orí tí wọ́n kó. Ó ti wá hàn dájú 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 sáká, wọ́n tò kalẹ̀ ni. Ẹni tí ó ṣèyí tí ń bọ̀ ń sìn wọ́n ti mọ̀ ọ́n. Ẹni tí ó tún ṣèyí tí ń bọ̀ lẹ́yìn rẹ̀ wọ́n ti mọ̀ ọ́n. Wọ́n ti tò kalẹ̀. Ọba kó tiẹ̀ tán, fèmí náà láàyè ń kó tèmi ni. Corruption wá gbalẹ̀, ẹnìkan wà rẹ́ nìkan mú. Torí wípé ẹni tó ṣe é tán tó kówó lọ rẹpẹtẹ, tẹ́ni tí ń bọ̀ lẹ́yìn bá mú un, ajẹ́pẹ́tò náà bá kówó, wọ́n mú òun náà. Kò ní mẹ́ni tó kówó tó lọ. Ẹni yìí ò ní ìdájọ́ kankan tí ó jẹ́ wájú ìjọba àbí wájú adájọ́. Lòun náà tó fi rí tiẹ̀ kó, wọ́n ti wá sọ ọ́ di jẹ́-kí-n-jẹ ní máyòdùn. Ìdí nìyẹn o. Ìdí nìyẹn tí bàbá wa Chief Dr. Sunday Adeniyi Adeyemo, aka Ìgbòho Òòṣà, owó baba dami, ni wọ́n fi ta àsíá wípé ọmọ Yorùbá dá dúró, Yorùbá Nation ó wù. Á dá dúró, ìran Yorùbá ò ní orílẹ̀-èdè tiẹ̀ láì ní mógun, láì ní mú wàhálà, láì ní mú fìtínà dání, tí ó wáyé wọ́ọ́rọ́wọ́. Bí ìgbà tí wọ́n bá ní Jésù bá ń bọ̀ látọ̀run, bí Jésù bá dé, gbogbo ojú ni yóò rí. Á ní bí Jésù bá dé, tó yọ láwọ̀ sánmọ̀, gbogbo ojú ni yóò rí. Ọkùnrin yóò rí, àní obìnrin yóò rí, tó bá yọ láwọ̀ sánmọ̀. Wọ́n ní ó bá dìgbà tí Jésù ń bọ̀, gbogbo aláàrí báyìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ntọ́ wà nílẹ̀ yìí. Yorùbá Nation wáyé, yóò wáyé, ètò tọ́lọ́run ti fọwọ́ sí ni. Orílẹ̀-èdè tá a wà yìí yóò pín, orílẹ̀-èdè yìí yóò pín, Yorùbá ó lọ. Tẹ̀yà yòókù ọ̀kàn mi o, torí mi ṣe Haúsá, mi sì ṣe Ìgbò. Tẹ̀yà Yorùbá yìí lọ́kàn mi. Àwa Yorùbá dá dúró, orílẹ̀-èdè Yorùbá ó wù. Ọlọ́run ti fàṣẹ sí i, Ọlọ́run ti sáyìn rẹ̀, kò sí ní tó lè dá dúró. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ń wí pé Yorùbá ò nífẹ̀ẹ́ ara wọn o, Yorùbá ò nífẹ̀ẹ́ ara wọn o. Ọ̀rọ̀ ti kọjá bẹ́ẹ̀. Ìfẹ́ ti wà, a ti nífẹ̀ẹ́ ara wa, a ti fọwọ́sowọ́pọ̀, ìmọ̀ wa ti ṣọ̀kan, ìrìn wa ti dúró, ti bára wọn mu, ọ̀rọ̀ wa ò sì yàtọ̀. Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, gbogbo wa ń pariwo. Àfi ká délé òmìnira láì ní sí ìtàjẹ̀ sílẹ̀, láì ní sí gbẹ́mi sí omi òtó. Ńlọ́jẹ́ bàbá wa Chief Dr. Sunday Adeniyi Adeyemo aka Ìgbòho Òòṣà ló jẹ́ wọn ó dìde kí wọ́n na àsíá fún wa, kí wọ́n na àsíá. Nítòsí mú bàbá tí wọ́n fi na àsíá sókè, gbogbo Yorùbá lápapọ̀ nílé lóko lẹ́yìn odi ní diaspora ńlọ na àsíá náà. Yorùbá Nation ó wù, yóò jáde, kò sì ní pẹ́, kò ní jìnnà, kò ní mógun wáyé, kò ní mújà wáyé, kò ní mú gbọ́nmi sí omi ò tó wáyé. Ibi tẹ́ ẹ pa wá dé yìí tó o, ibi tẹ́ ẹ fi wá ìyà jẹ wá yìí dé ó tó, ibi tẹ́ ẹ da orílẹ̀-èdè yìí ré tètè tẹ́ ẹ dàrú dé ó tó. Àpapín àpapín tẹ̀ ń ṣe tó.
Ìmọ̀tara ẹni nìkan tẹ̀yìn mọ̀, ó ti tó, ó tó gẹ́. Kẹ́yìn ó jẹ bámúbámú ni mo yó, bámúbámú ni mo yó, bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé bí ń pọ̀ mẹ́nì kọ̀ọ̀kan, bámúbámú ni mo yó. Ìjẹ́ àjẹbánu tó gẹ́, ó tó gẹ́, ẹnìkan ò ní kó bẹ́ẹ̀ nìkan. Ara yín lásán ilẹ̀ mọ̀. Kẹ́ ẹ tó débẹ̀ lẹ́ ṣàdéhùn ńláńlá. Epo di ₦100 per litre, dísù ó di ₦15 per litre, kẹrosíìnì á máa bù ní bígbà tá à ń bu omi kànga, gáàsì ẹ̀dínwó ló máa bá dé. Ìgbẹ́ bá débẹ̀ tán, ojú yín ó yí padà, ẹ pààrọ̀ àdéhùn mọ́ wa lọ́wọ́. A sì gbọ́dọ̀ ṣàròyé mẹ́sìngàn lẹ́kọ̀ọ́ ta okùn ẹni tí ó sọ̀rọ̀. Àsìkò ti tó, Yorùbá Nation jáde, ọmọ Yorùbá dá dúró, kò sí tí ó ṣẹlẹ̀ jure lọ. Ń ló mú bàbá wa dìde, bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Ṣà, owó bàbá dami, Ọlọ́run kó lọ́rẹ̀ ẹ̀mí bàbá, Ọlọ́run kó lọ́rẹ̀ ẹ̀mí wọn, lábẹ́ àṣẹ Professor Banji Akíntóyè. Àwọn ni bàbá àgbà, àwọn ni wọ́n ṣètò rẹ̀ kalẹ̀. Ọlọ́run dẹ̀ gbà fún wọn, Ọlọ́run sáyẹ̀nsì. Ìyà ò ní jẹ wá o. Ọlọ́run ní pé tìran ọmọ Yorùbá níyà. Àwáyé yà, a sì wáyé òsì, àwáyé rẹ jẹ, ẹrẹ́wà jẹ, ẹrẹ́wà jẹ, ẹrẹ́wà tà, ẹrẹ́wà dànù, ẹrẹ́wà ṣòfò. Ànígbà o, ọmọ Yorùbá dá dúró láì ní ní wàhálà. Ntọ́ fàánù tí Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Ṣà ní tí wọ́n fi jáde nù. Ẹni tí ó bá mọ̀ tẹ́lẹ̀ ni mo ti sọ kalẹ̀ yẹn. Ẹ wá rí i wípé kó tó di wípé bàbá kò lórílẹ̀‐èdè yìí, ọjọ́ burúkú èṣù gbomi mu, ọjọ́ burúkú èṣù gbomi mu, ọjọ́ tí wọ́n lọ ká wọn mọ́lé. Ọlọ́run ju ẹ̀dá lọ, Ọlọ́run ju ẹ̀dá lọ. Ń ló fi dá kẹ́dà ó nínú kan ọkàn kan, kẹ́dà ọmọ ní ọwọ́ aburú nínú o, kó sì má yan ọmọ làkejì jẹ, kó dúró láti máa gbà wọn tí wọ́n yàn jẹ kalẹ̀ ní gbogbo ọ̀nà, gbogbo ààyè lọ́lọ́run á fi máa dá ààbò rẹ̀ tó nípa jurin lọ ború ẹni bẹ́ẹ̀. Ẹ wo tó ṣẹlẹ̀, mo wo fíìmù náà, ó kù ní pé kinní mèmí ń wò ó, mo wò ó, ọpẹ́lọpẹ́ Lady K tí ń pariwo tó ń ṣe láìfù jáde, òun ni wọ́n wá tìǹú lé, wọn ò rí, wọn ò rí Lady K. Lady K ló tú àṣírí tí ń ṣẹlẹ̀ nínú ọgbà, kò sẹ́nì kankan tọ́mà. Ọwọ́ òru wọn yọ débẹ̀ o, ọwọ́ òru ni wọ́n débẹ̀. Ọlọ́pàá ṣe lọ múyàn lóru, àmì ṣe lọ múyàn lóru, tí èsì pẹ́ ni tó jẹ́ pé ó ti di jàǹdùkú pátápátá tí ń fìbọn jà. Wọ́n ti gbìyànjú rẹ̀ bí ẹ̀mẹ́ẹ̀ta ẹ̀mẹ́rin lọ́sàn-án tí wọn ò rí mú, wọ́n wá lọ bẹ̀ lóru, kò sẹ́ni tí ó da, kò sẹ́ni tí ó sọ̀rọ̀. A gbọ́dọ̀ rìn ju bá a ṣe ń rìn lọ ni, a gbọ́dọ̀ tọ́ ju bó tún sí bá a ṣe ń tọ̀ lọ yẹn, kò tún sí ọ̀nà tó tún dáa tó bẹ́ẹ̀. Wọ́ọ́rọ́wọ́ là ń ṣe ìpolongo. Àgbà àké dání, àmọ́dá dání, àmọ́rẹ́ dání, àgbébọn dání, kò sí nǹkan olóró kankan tá a mú dání nígbà tá a fi ń polongo Yorùbá Nation. Kó a tó di pé wọ́n lọ ká baba mọ́lé. Ọlọ́run ló wà lẹ́yìn baba o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí baba náà máa sọ wípé èmi ò lóògùn, ìyẹn làwọn ni wọ́n ń sọ bẹ́ẹ̀ yẹn o, wọ́n láwọn ò lóògùn, Ọlọ́run gangan ẹni oògùn àwọn. Ó sì rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀ o. Gbogbo ohun tẹ́dá bá ń ṣe láyé, ká máa finú kan ọkàn kan ṣe, ká máa finú kan ọkàn kan ṣe. Ẹ tún jẹ́ ká sọ yẹn náà ní ṣókí torí mi ò fẹ́ kí fíìmù yìí ó gùn rárá, ká ṣe é níwọ̀nba ká kò lórí ẹ̀.
Kí ni ìgbésẹ̀ tó kàn báyìí fáwọn ọmọ Yorùbá? Tá a bá wá wò dáadáa, rí wípé kí èròǹgbà kó tó lè wá sí ìmúṣẹ, àfi ká ṣègbésẹ̀. Ìgbésẹ̀ sì ń lọ, kò dúró. Ìgbésẹ̀ ń lọ, kò dúró, pẹ̀lú ògo tọlọ́run ọba, ọlá títóbi Ànábì Muhammad, ọlá títóbi Jésù, ọlá títóbi Ọ̀rúnmìlà, torí pé mẹ́tẹ̀ẹ̀ta ẹni ń bẹ nílẹ̀ Yorùbá, kò sí kankan tó tà kan sẹ́yìn. Òmìnira ilẹ̀ Yorùbá ò dúró o. Ọlọ́run ti fàṣẹ sí i pẹ̀lú ògo Ọlọ́run. Láìpẹ́ láì jìnnà yóò wáyé. Ó ní mo ní kí wọ́n á sọ fún wa, kí n ṣàlàyé bí bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho bí wọ́n ṣe jẹ́, irú èèyàn wo ni wọ́n jẹ́, kí làníyàn wọn, kí ló mú wọn dìde wípé Yorùbá Nation yóò wù, kí ló mú wọn dìde wípé ẹ̀ níyàn àwọn èèyàn mi jẹ́, ẹ̀ ní pa wá tán, ẹ kúrò lágbègbè wa. Òun làwọn àlàyé tí mo ṣe ní ṣókí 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 yẹn. Bí bá tún ṣe wá ń lọ sí, a máa jáde, ẹ máa gbọ́ lóríṣiríṣi. Àwọn tá a bá ti wá subscribe sí channel, ẹ jẹ́ ká subscribe, ẹ jẹ́ ká tẹ̀ka sí fíìmù tẹ́ ń wò yìí gangan, wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún, ẹ rí tí wọ́n kọ subscribe sí, ẹ fi ká tẹ̀ ẹ́, yóò paradà, yóò di subscribe, yóò gba aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́, ẹ fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn á pín sí mẹ́ta. Ẹ tẹ̀ yìí tó wà lókè rẹ̀ tí wọ́n kọ ALL, tí wọ́n kọnú rẹ̀ ní dúdú tàbí funfun, ẹ fi ká tẹ̀ ẹ́. Ìyẹn ni wípé kété tàbá ti ń gbé fídíò jáde, ó ṣe live ni, ó ṣe short ni, ẹ̀yin là kọ́kọ́ tí ó balẹ̀ sọ́dọ̀ yín tẹ́ rí wò. Ẹ ṣé gan. Ẹ má jẹ́ ká gbàgbé o, ẹ máa bá wa tẹ love and like, ẹ máa bá wa tẹ love and like, ẹ máa bá wa share program yìí síta kọ́pọ̀lọpọ̀ ojú ó lè rí i. Níbi share yìí gangan ìletò yóò ti máa fẹjú dáadáa, lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọ́n mọ̀ mọ́ ti ń lọ. Ẹ dẹ̀ máa bá wa comment èròǹgbà wa tí ń bẹ lọ́kàn wa, ẹ jẹ́ ká máa sọ jáde. Ọ̀nà táwa náà lè rìn tá a lè gbà fi ran Yorùbá Nation lọ́wọ́, ẹ jẹ́ ká máa sọ jáde. Ọ̀nà tá à ń rìn ọ̀tọ̀ àbí kọ̀tọ́, ẹ jẹ́ ká máa mọ̀ níbi comment. Ibi tó bá tó kù sí, ẹ jẹ́ ká mọ̀. Èyí tá à tí ì dáwọ́lé tó yẹ ká dáwọ́lé tẹ̀yìn mọ̀, ẹ fi comment ká tún máa rìnrìn rẹ̀. Kì í pọ̀ kó dùn sí ń báyìí lọ bí oge, á tún máa yọjú síra wa láìpẹ́. Ẹ ṣé gan.